50 ló wà ń bí. Wàá kọlẹ̀. Okay. Ló fà á kọlẹ̀ báyìí.
Ìyá wèrè ni. Ó yá wèrè ni mo ní. Ẹ dájẹ́ dúró. Fọ́ọ̀mà yín dà. Ọ̀gbẹ́ni fọ́ọ̀mà, owó wa dà?
Owó kí ni?
Owó foundation.
Ọ̀gá yín ti rán yàn wá láàárọ̀, mo jẹ́ ti fowó ránṣẹ́ sí wọn.
Oṣù ọ̀.
Ọwọ́ ara mi báyìí ni mo fi kówó fún wọn.
Ọmọ tí ó bá jẹ́ bẹ́ẹ̀, tá a bá padà dé, ìyá ẹ máa ti ń bá a di.
Kò jọ bẹ̀rẹ̀ sẹ̀. Máa ṣiṣẹ́ ẹ lọ.
Ọmọ ààrẹ òkè kò ní dá fún ẹ. Ọ̀pá ló máa pa ọ̀gá.
Fà á lọ báyìí. Wàhálà màná kọ́ra wọn sí.
Mẹ́ta yẹn, mẹ́ta máa ń sọ fọ́gà yín náà tí kì í gbọ́ nìyẹn. Mi ní sì ṣe ẹ̀gbọ́n ilé ìkó mi. Mẹ́ta máa ń sọ fọ́gà yín nìyẹn, máa ń ṣe bí.
Bàbá o.
Bàbá o.
Báwo ni? Kí ló ń ṣẹlẹ̀?
Olórí, wọn náà ti rán àwọn kan wá gba Malakia. Malakia.
Ń gbọ́.
Àbá nǹkan tó sọ fún wa nìyẹn o, wọ́n lè ti rán yàn wá.
Bàbá, àmì mọ wọn pa ẹ o. Àìsàn àmọ́ pé ní àti ńlájọ wà ń bí látàárọ̀.
Kò sóṣè.
Bàbá.
Tí n bá dé ibẹ̀ tó bá já mọ́ ẹ lọ́wọ́, wàá hate ara ẹ lé mi.
Bàbá, ẹ pàyà mi. Bàbá.
Tí fọ́ọ̀mù àwọn sọ nìyẹn.
Ayé fọ́ bàbá bàjẹ́ níta ní fọ́ọ̀mà.
Àwọn orí yẹn ṣì ta.
Hello, boss. Hey! Kí n tiẹ̀ di ló ń ṣe ẹ́?
Ẹ máa wọlé bàbá, ẹ káwọn.
Báwo ni supervisor? Ń gbọ́, ta ló wá gbówó mi báyìí?
Àwọn tẹ rán wá láàárọ̀ yìí náà mo kó o fún.
Ok. Ta ni nínú àwọn ọmọ mi tó dó yìí? Ta nínú wọn? Ta ni gbogbo wọn báyìí?
Ẹni tó gbowó lọ́ọ̀ mi ò sí láàrin àwọn ilé.
Má kọ́ fáwọn o, gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, má kọ́ fáwọn o. Ta ló gbowó nú ẹ̀? Ta ló gbowó lọ́wọ́ náà àwọn gbogbo ẹ̀ tó ń dó yìí?
Kò sí nínú wọn.
Ẹ̀hẹ́, ọ̀gbẹ́ni, wo ti sanwó ọmọgọ́ nìyẹn. Sanwó tá a jọ gbogbo jáde, kí ló ń ṣe ẹ?
Ẹ tí mo kó fún náà ló bọ̀ yẹn.
Ta ni? Ta làwọn?
Olóògbé lọ́ọ̀ mi.
Ń gbọ́.
Ń gbọ́, ìwọ ló wá gbówó mi báyìí?
Bẹ́ẹ̀ni.
Báwo ni tẹ́ ṣe jẹ́?
Ẹ̀tọ́ wa ni àwa dẹ̀ máa ń lọ káàkiri, a máa ń gbà káàkiri, ó ti yé gbè yẹn lọ́wọ́ wa, ó ti yé yín.
Ọ̀gbẹ́ni fi ayé jọ.
Ká máa fara balẹ̀, ìwọ́n tó kọlà sóhun yìí náà sọ̀rọ̀.
Ṣé ìwọ ẹ máa fún oúnjẹ? Ó ga pa.
Kó owó jáde.
Owó wo?
Kó owó ọwọ́ ẹ jáde.
Owó wo?
Mo rò pé ìyá ìbímọ tó pọ̀. Ẹ́ tẹ́pọ̀n bá tẹ́pọ̀n awọ èyí jura wọn lọ. Kí mo fún ẹ? Sún má fi àbórí òpè, ta ló ń bẹ́ ṣe kí ni tó ń ṣe?
Ní sùúrù o.
Kí ni?
Farabalẹ̀, wọ́n tó kọlà sóhun yìí náà sọ̀rọ̀. Ní sùúrù o.
Wà á lè kára ẹ. Àbólórí burúkú ni ẹ. Ọ̀gbẹ́ni mi tẹ́ kókó lẹ́jọ́.
Ẹ gbàgbára rẹ kẹgbọ́, ẹ gbàgbára rẹ.
Mo máa fọ́ kókò òrìṣà lórí àbáyé ìyá ẹ̀fẹ́ bàjẹ́, ó dẹ̀ máa fi bí lọ torí ọ̀sán.
Bàbá gbólé mú.
Ayé ẹ̀fẹ́ bàjẹ́
Bálẹ̀, àbá o.
Lórí burúkú ẹ̀dẹ̀ máa sọ̀fọ̀ ni. Wo ìwọ tó pé ẹni fọ́ọ̀mà. Kọ́ máa yá rẹ̀ ń bèrè o, tó bá fẹ́ máa ṣiṣẹ́ ládùúgbò yìí, máa mọ gbogbo àwọn tó máa sọ ó fún o, kó má máa rọrùn pé bóyá ayé ẹ̀fẹ́ bàjẹ́ kan o. Àbáyé ìyá ìjẹ́ tó bá tún ṣe.
Ayọ̀ọ́lá ọkọ mi.
Màámi.
Mo fẹ́ ká jìjọ jókòó ká ro ọ̀rọ̀ yìí dáadáa o.
Ọ̀rọ̀ wo nìyẹn?
Ṣé bí kò máa lọ gba owó ilẹ̀ bí wọ́n bá ti ń kọ́lé, kó máa pariwo ẹ lọ́tùn, kó máa pariwo ẹ lósì, ṣé yẹn ní ohun tó fẹ́ ṣe ni? Mo tiẹ̀ fẹ́ mọ ohun tó fẹ́ gbé ṣe láyé ẹ̀ gan.
Ẹ ṣé màmí. Ẹ wò ó, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Màmí, ẹ má yọ̀ǹdẹ́ mi báyìí ni o. Bẹ́ẹ̀ ni, ibi tó rí bá dáyàn sílé yàn gbé. Ó tọ́ ni, ẹ yọ̀ǹdẹ́ mi pẹ̀lú wọn nígboro kájọ máa bára wa pò lọ. Ìbágbára tọ́lọ́run fún mi yìí, pẹ̀lú ọpọlọ tọ́lọ́run fún mi, ẹ jẹ́ kájọ máa fà lọ́ ń gbòòrò. Ó ti yẹ yín sìn. Màmí, ṣé kí mi náà tún jókòó kalẹ̀ kẹ́ máa ṣe wàhálà lé mi lórí? Ọmọ náwó náwó lèmi mi lè fi bẹ́ẹ̀ mi lè ṣe o.
Gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀. Ah, ah. Lóòótọ́ la mọ̀ wípé gbàtàbúrò ẹ̀ ti jáde léèwé kò tí ì ríṣẹ́. Mo sì mọ̀ wípé bó pẹ́ o bóyá Ọlọ́run á pèsè iṣẹ́ alálùbáríkà fún un. Ebọ́ ọmọ rèé.
Anyway, èmi náà gbà ládùúgbà bẹ́ẹ̀ kọ́lọ́n kó pèsè iṣẹ́ alálùbáríkà fún. Màmí, èmi ni mò ń sọ, èmi ò lè ṣe kí n jókòó kalẹ̀ láì rí bí tọ́rọ́ kọ́bọ̀ tí màmá wálé. Ó ti yẹ yín sìn, pẹ̀lú ọjọ́ orí mi yìí, ó yẹ kí n máa ṣe fún yín ni. Almost 4 years ago lélẹ̀ ti finish university tí ò tí ì ríṣẹ́.
Kémi náà tó wá jókòó kalẹ̀ àbí láì rí nǹkan kan ṣe tí ò síbi tí tọ́rọ́ kọ́bọ̀ tí máa màmí máa ti kọ́ mi tó. Ah, kí lẹ pé yìí?
Bọ̀dá mi, ẹ fẹ́ commit. Ọlọ́run máa ń jẹ́ kẹ́ ẹ rógun commit. Àbí ẹ mọ̀ tí mo tí ẹ sọ lẹ́nu ni?
Ṣé o yọnu? Dá mi lóhùn. Kọ́ mi lóyìnbó ń gbà náà, Mr. Cambridge. Mo rò pórí èyí. Láyé ẹ má bàa mi sọ̀rọ̀ ẹ̀ mọ́. Tí yẹ́ ni mo wò mọ́ lára o gbọ́. Mami, ẹ jẹ́ kí mi ti máa lọ. Wọ́n fẹ́ ṣe àwọn dẹ́kun kúrò àdúgbò ọ̀dọ̀ wa bẹ́ẹ̀. Mi lè gbọ́dọ̀ kó gbọ́dọ̀ ṣe ìmọ̀ ara tọ̀. Ṣé ọ̀rọ̀ tí mo sọ fún ó dà kó bẹ̀rẹ̀ wá bínú mami. Wá bínú. Màá rí lọ́la tàbọ̀tọ̀là. Ó ti ṣe ìdẹ́ ìṣèwà lọ́wọ́ yá mi. Ẹ ǹlẹ́ ọmọ kọrẹ́. Màá rí màmí.
Ewé ńlá bàbá.
Kò gbọ́dọ̀ rú wẹ́wẹ́.
Ewé ńlá bàbá.
Kò gbọ́dọ̀ rú wẹ́wẹ́.
Ewé ńlá bàbá.
Kò gbọ́dọ̀ rú wẹ́wẹ́.
Àgbàlagbà.
Bàbá.
Àbá o.
Alpha.
Ah, bàbá, ọ̀pọ̀ lè ṣú yalugi. Bàbá tá yàbò wọn, àyà wọn já, àṣà wọn, abẹ́ wọn, àna wọn pamọ́ lé.
Bàbá, gbogbo mi ti lágbà mọ́ wọn lọ́wọ́, Láńre gan lè jẹ́rìí sí i.
Ṣe ti rí bọ́n ṣe kéré lójú yìí, èèyàn máa rò bí nǹkan tó dánwò lé ní bí ìgbà tó yẹ pé wọ́n lọ wá nǹkan kúnra ni. In fact, wọ́n jọ mí lójú.
Bàbá olóyè kò yé òun ni, kò mọ̀ pé wọ́n ti kọ́ lẹ́yìn.
Ẹ sà, 90% gbogbo àwọn people yẹn ló máa ti dé hospital bá ṣe ń sọ̀rọ̀. Wọ́n ṣe wọ́n léṣe jù.
All right, ẹ ṣé, ẹ kú iṣẹ́. Mo fẹ́ bẹ́ẹ̀, ẹ ṣáà ti disturb wọn. Wọn ò rí campaign yẹn ṣe.
Wọn ò rí ṣe àbá.
Okay. Ẹ dúró dè mí nítorí atúnóde tá à ń lọ.
Ewé ńlá bàbá.
Kò gbọ́dọ̀ rú wẹ́wẹ́.
Ewé ńlá bàbá. Kò gbọ́dọ̀ rú wẹ́wẹ́. Àtàbà TV.
Ọba wọn. Ìdí kò mú ní ẹgbẹ́ tí yẹn. Wọ́n bá wọn ẹtí ẹ̀. Bàbá ìyá ẹ̀.
Láàrin ó jọ mí lójú o. Ó jọ mí lójú gidi gan. Tí n bá sọ fún ẹ pé n tó ṣe léyìn ó dùn mí, irọ́ ni mo pa fún ẹ. Irọ́ ńlá mo pa fún ẹ. Ah, kí ni problem ẹ? Kí ni tìyẹ láti máa tẹ̀lé àwọn thugs jáde lọ sí ibi tí wọ́n ti ń riot? Ah, ok, ibi tí wọ́n ti ń ṣára wọn ládàá tó ń gúnra wọn gò, tí nǹkan kan bá lọ ṣe é ń sìn kọ́. Wọn á ní olúwa ẹ̀ṣọ́ ọmọ ìyá ẹ̀ léṣe. Àbí o fẹ́ sọ mí lẹ́nu ni?
Ẹ má bínú sá, ìgbà tí ọwọ́ mi dilẹ̀ tí mo ṣe nǹkan kan nílé, mo ṣe ní ìtẹ̀lé wọn lọ.
You see, you see, ọwọ́ ẹ̀ dilẹ̀. Ìwọ ti gbàgbé pé ọwọ́ tó dilẹ̀ gangan lè ṣu máa ń yálò. Prince ọmọọba ni wọ́. Ṣé o ò gbọ́ rí wípé ọmọọba kì í jagun bí ẹrú? Ó wá náwó ẹ̀ dilẹ̀. Iṣẹ́ tá a gba àwọn fún òun ni wọ́n ń ṣe yẹn. Ọ̀tọ̀ níṣẹ́ tiẹ̀. Má ever jẹ́ kí n rí ẹ pé o tẹ̀lé àwọn people yẹn, especially tó ń bá lọ fún irú operation bẹ́ẹ̀ mọ́. O gbọ́ àbò dáhùn. Má kó bá mi o. Má kó bá mi o. Ayé òun pẹ́ sọ̀yàn lẹ́nu. Wọn á ná ọmọ ìyá ẹ̀ ni, òun náà ló ṣe léṣe, òun ló ṣe kinní kan.
Àṣé lóòótọ́ lòwe àwọn àgbà. Wọ́n lọ́mọ ọlọ́mọ là á ránṣẹ́ dé tòrútòrú.
Ẹ káàbọ̀, màmí.
Ọkọ mi, ò lọ mọ́ ni.
Ẹ mo ṣẹ̀fẹ̀ máa jáde náà ni.
Inú òrùn yìí?
Ẹ wò, mo ń ṣe nǹkan lọ́yẹ̀ tẹ́lẹ̀ ní, ẹ jẹ́ kí n tètè máa lọ kóòrùn tó pọ̀ jù.
Ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́?
Ẹ wọ́n wà nílé.
Má pẹ́ o. Ẹ kú lé o. Ẹ kú lé o.
Ẹ káàbọ̀ náà mi.
Ẹ kú lé. Ayọ̀ọ́lá.
Báwo ni tẹ́ lọ?
Ńbo ló ti rí adúrú owó tó tó báyìí?
Màámi, láì kìí ṣe ọmọdé, iṣẹ́ yẹn gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ mi bí mo ti rówó. Èmi mo lówó mi náà.
Mi ní wọkọ́, àní ńbo ló ti rí? Owó yìí ti pọ̀ jù, ńbo ló ti rí?
Àwọn owó tí mo ń rí pẹ̀lú iṣẹ́ tí mo ń ṣe ní fúnra mi, mo ní mo tọ́jú nǹkan mi ni. Mo ṣe lọ gba báǹkì ń sin ni náà.
Ńbo ló tọ́jú ẹ̀ sí látijọ́ yìí?
Màámi, báǹkì ni mo kówó síbẹ̀, mo ti lọ gbà láàárọ̀ yìí sìn.
Ọkọ mi, èèyàn tó ń ṣiṣẹ́ lójú méjèèjì gbọ̀n kò rí irú owó báyìí tù jọ. Kí ni tó fẹ́ fi ṣe?
Màámi, ṣe rí owó tẹ̀ ń wò lẹ̀, mo lọ gbà láti lò fún ara mi ni. Mo ní jù bẹ́ẹ̀ lọ́wọ́ lọ ní báǹkì. Ẹ mọ̀ pé agbára kì í báyọ̀ kalẹ̀.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ tá à ń ṣe. Níwọ̀n bá gbàdúrà pé Ọlọ́run ṣe fi mí ṣe olórí pẹ̀lú àwọn tí a jọ ń ṣiṣẹ́ pọ̀. Ìbá owó tí mo rí mò ń tọ́jú ẹ̀ pé kí n fi dá car wash sílẹ̀. Ó ti yé yín sìn. Ṣé mọ̀ pé èèyàn á tún máa mú tọ́rọ́ kọ́bọ̀ kan wáyé ńgbà tí kò bá fẹ́ ságbára níta mọ́? Ẹ̀hẹ́n. So, n bá wọn mo.
Ṣé owó ìyá wa tó ṣe ohun tó fẹ́ ṣe?
Màmí, ibì kan náà lèèyàn ti máa bẹ̀rẹ̀. Ibì kan náà ti máa bẹ̀rẹ̀. Níwọ̀n bàgbà tá a bá máa fi lo léyìí débi kan, ibi car wash ni. Tí ò bá fẹ́ tó kó tó dìgbà yẹn, Ọlọ́run á ti pèsè owó mi.
Ọlọ́run á dẹ̀ pèsè fún Á wá júṣe bó bá ti ṣe ń jẹ́, mo fẹ́ kó kàn sí mi, ṣó ti gbọ́?
Àmín, màmí. Ẹ ṣe.
Á ṣe é ṣe fún ẹ lágbára Ọkọ mi.
Ẹ ṣé mà. Ẹ ṣé. Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Ọ̀bọ kí ló ní burúkọ?
Ìràwọ̀ làgbà.
Ohun Olúwa ló fòṣùpá jọba.
Ìràwọ̀ làgbà.
Ohun Olúwa ló fòṣùpá jọba.
Bàbá olóyè, ṣé rí ohun tẹ́mi fẹ́ sọ? Ẹ má jẹ́ àkàn máa wo tá a bá ní ká máa fi ọwọ́ tẹ̀tẹ̀rẹ̀ mú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, Ọlọ́run ò ní jẹ́ àjẹbí o. Òṣèlú ìsìn ti kúrò ní yọ̀bọ̀kẹ́. Ẹ má jẹ́ àfọwọ́ tẹ̀tẹ̀rẹ̀ mú. Ṣé bá ti máa wò náà ni tí àwọn ọmọ ẹgbẹ́ ewé ńlá wọ́n máa fi jàǹdùkú lé àwọn ọmọ wa kiri ìgboro? Ìmọ̀ràn tẹ́mi fẹ́ mú wa ni pé ẹjá wa náà sán ṣòkòtò wa kó lé o, ká sán ṣòkòtò wa kó lè ọ̀nà tá a bá gbé gbà ká kojú wọn.
Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á fún wa ṣe.
Bàbá olóyè, ọ̀rọ̀ ni wọ́n sọ kalẹ̀ yìí o. Ṣe rí ọ̀rọ̀ táwa fọwọ́ yọ̀bọ̀ kẹ́mú yìí, Ajé Ọ̀ṣun àtàwọn ẹgbẹ́ ewé ńlá rẹ̀, wọn ò fọwọ́ yẹpẹrẹ mú o.
Ìràwọ̀ làgbà.
Ohun Olúwa ló fòṣùpá jọba.
Ṣé láwọn pípù yìí tá à ń fèsì yìí, wọ́n ní agbára gan. Ṣe rò pé àwọn ló ń ṣe ìjọba ìpínlẹ̀ tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí? Wọ́n bí pé gbogbo nǹkan tó bá ti ṣe báyìí, àṣegbé ni. Ẹ wo, ìmọ̀ràn tèmi rí pé ẹ jẹ́ káwa náà ká lọ recruit àwọn ẹrú ikú kí wọ́n kojú wọn, nítorí pé wèrè la fi ń wo wèrè. Ah ah, ká má lè rìn síbí, ká má lè rìn sọ́hùn, ká má lè ṣèpolongo ìbò, kí ló dé? Ojúbọ̀rọ̀ kò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ah, ẹ wo, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí i.
Ìràwọ̀ làgbà.
Ohun Olúwa ló fòṣùpá jọba.
Ìràwọ̀ làgbà.
Ohun Olúwa ló fòṣùpá jọba.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù sọ̀rọ̀ mi yẹn. Ṣé rí gbogbo àwọn ẹ̀hónú tẹ́ fi hàn kọ̀ọ̀kan ni mo gbọ́, èmi náà ò dẹ̀ dákẹ́. Ẹ mọ ọ̀gá tẹ́ ẹ ní, mi lè kó yín wọ̀gbẹ́ rárá. Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ kí àwọn ọmọ wa tí wọ́n ṣe léṣe tán wà ní hospital, ká tọ́jú wọn kára wọn dá dáadáa ni. Lẹ́yìn ìgbà tára wọn bá dá tán, àti wàá bá Adéọ̀sùn fà. Mo fẹ́ kẹ́ mọ̀ pé gbígbìn la gbin ọ̀gẹ̀dẹ̀, lílọ́ la lọ́rẹ̀kẹ́ tí wàá yàtọ̀ sí tiwọn pátápátá. À ń ṣẹgbẹ́ agúnbẹ, à ń pààyàn, à ń gbókun èèyàn síbi kan. No, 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 no. Tí mo sáfẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé ẹjọ́ tó lọ lọ, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ìwọ ọmọlúwàbí tá a ti ń wù yẹn, ẹ jẹ́ ká wù délẹ̀. Ẹ má jẹ́ abọ́n ogún ọ̀bẹ o, àwa la máa borí wọn. Ewé wọn yìí máa tó ń láyò yìí máa di kékeré, á di lẹ́lẹ̀. Èèyàn fọkàn sí pé à á jẹrí. Ṣé ti yé yín? Ẹ jọ̀ọ́ tó lọ lọ.
Bàbá olóyè, gbogbo ohun tẹ́ ẹ sọ pátá la gbọ́, a sì ti gbà pẹ̀lú, nítorí pé ohun tẹ́ bá sọ òun lábẹ́gẹ́.
Ìràwọ̀ làgbà.
Ohun Olúwa ló fòṣùpá jọba.
Ẹ fọkàn balẹ̀, àwa ò ní problem rárá. Kò yé yín.
Madam, ẹ mú ju wa.
Ọ̀gá yín kọ́?
Ọ̀gá wa.
Ẹ káàsán.
Ẹ káàsán yẹn.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè ẹni tó ní bíbà yìí.
Yà, ṣé kò sí?
Mo wá fọ mọ́tò mi bíbà yìí ni. Mo dẹ̀ sanwó tán gbà tó fọ mọ́tò tán, mo dẹ̀ ní kí n máa lọ. Kí dẹ̀ ṣe phone call nu mọ́tò, mo dẹ̀ wá fóònù mi tì.
Your phone?
Yes, bíbà dẹ̀ ni mo wá last, bíbà mo ti ṣe phone call last.
Mọ́tò yín dà?
Òun rèé.
Ẹ wá bá. Ta ló fọ mọ́tò yìí?
Kẹ́hìndé ló fọ mọ́tò sà.
Gbé wá fún mi.
Kẹ́hìndé.
Wọ́n ní wọ́n lọ fọ mọ́tò yà bí?
Bẹ́ẹ̀ sà.
Ẹ jọ, ó tó how many minutes ẹ kó mi báyìí?
Kò tí ju bíi 30 minutes lọ.
30 minutes,
Yes.
Fóònù tó bá wọn rí ní mọ́tò yìí dà?
Ọ̀gá, mo ní tèmi, mi lè mú fóònù ní fóònù mi mú fóònù, ẹ gbọ́.
Mo ní fóònù tó mú dà.
Mi mú fóònù ọ̀gá, mi mú fóònù.
Ètí ẹ̀dùn wọ́n bí ẹlẹ́ẹ̀pẹ́ fóònù tó mú kọ.
Máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, èmi mo mú. Máa jẹ́wọ́ sà, máa jẹ́wọ́, máa jẹ́wọ́.
Ẹ ní sọ, ẹ farabalẹ̀.
Fóònù dà? Fóònù dà? Wà á bí wọ́n ní fóònù.
Ó máa jẹ́wọ́.
Ee, Okay.
Máa jẹ́wọ́.
Bẹ́ẹ̀ wá dà.
Mo ní sà.
Lónà, ṣé ò ní fóònù tiẹ̀ ni?
Mo ní tèmi sà.
Kí ló jí fóònù ní fóònù fún? Ẹ́
Kò sí nǹkan bẹ́ẹ̀.
Màá ṣe fóònù yín ni.
Òun ni.
Ẹ wà.
Kọ̀ gbọ́.
Kò sí nǹkan bẹ́ẹ̀.
Mo ní kọ̀kọ́ wa. Àbò lórí burúkú ni ẹ.
Àǹtí, ẹ̀jọ̀ ń tọrọ mo fọlọ́run bàbá ẹ má bínú. Èèyàn lè ṣe kán máa rí irú èèyàn kankan bẹ́ẹ̀ láàrin ibi tí àwọn èèyàn bá wà. Ẹ má wá sí torí ẹ sọ pé ẹ ní gbé mọ́tò wá síbẹ̀ mọ́. And I promise irú ò ní wáyé mọ́.
Kò sí problem.
Please, Ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Ẹ ṣé.
Kúnlẹ̀, o tún bọ́ bàtà sí idiot.
Mo ń fìyà jẹ yín bí báyà bí. Mo ń make sure pé mọ́tò tẹ́nì kankan yín bá iye mọ́tò tẹ́ bá fọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ náà ló ń kákó ń gba commission lórí ẹ̀. Ó ní fóònù tiẹ̀ ni. Ọmọ kan tó máa ṣe fún mi tó máa dánsìn. Just go and pack your belongings. Gbogbo ohun tó bá wọn tó belongs sí pátápátá, pack them and move away from this place.
Mo promise yín, mi ti fẹ́ mo jọ́ mi, ẹ jọ̀ọ́ sà.
Mo ní mi ò fẹ́ rí ẹ mi báyìí mọ́.
Ẹ jọ̀ọ́ sà, mo promise yín, mi ti fẹ́ mo sà.
Mi ò fẹ́ rí ẹ.
Stop it. Stop it.
Ó sọ̀rọ̀ ẹ̀ Júdásì ó lè.
Lórí ibú. Wò ó, fóònù eléyìí máa jù sómi ni.
Ah, ṣé pé ó béèrè mi?
Ṣé ìwọ rántí ẹ̀ mọ́ ni?
Ó mọ̀ wípé o láwọn ọ̀rẹ́ tó pọ̀. Ó dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yẹn obìnrin ó le gan. Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá àwọn ọ̀rẹ́ yín jù ń sìn, ìgbà yẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wò pé bóyá èèyàn fẹ́ ṣe nǹkan míì.
Ah, kí ló mean? Ṣé bí Ṣadé la wá ń sọ ni? Mo like ẹ o, ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni.
Ṣé pé kò ní bí ẹnu?
Ah, kò lè bí mi nù.
Okay. No problem.
Ẹ Gbénga, mo fẹ́ pe àkíyèsí ẹ sí nǹkan kan o.
Kí ni ẹ?
Ṣé o lè wá nǹkan ṣe sí situation bá ṣe ń lọ nínú ilé yìí ni?
Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ sínú ilé wa? Kí ló mean?
Ṣé ìwọ rò pé a kì í ní quality time or privacy lò pẹ̀lú ara wa ni? Ìgbà míì báyìí, tá a bá wà nínú yàrá, ẹ̀gbọ́n lè dédé wọlé dé. Kò sí nǹkan tó fẹ́ mú un. Ìgbà míì gan, a máa wà nínú pálọ̀, mọ́mì lè wà ń bẹ̀ tá a máa disturb wọn. Ṣé ìwọ ò rò bẹ́ẹ̀ yẹn ni?
Díà, gbogbo nǹkan tó ń sọ yìí, for the meantime ni, fúngbà díẹ̀ ni.
Gbénga, mi ò sọ pé kò ń ṣe fúngbà díẹ̀. A ní pé kò tètè wá nǹkan ṣe sí i. Tó bá ti jẹ́ pé single room, just a room, máa mọ̀ pé tèmi àti tiẹ̀ ni. A lè bára wa ṣeré bá ṣe fẹ́. Ṣé ìwọ ò rò bẹ́ẹ̀ ni?
Okay. Pẹ̀lú gbogbo nǹkan tó sọ yìí, I think I will do something about it.
You better do.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Mo ti gbọ́. Ọlọ́run dẹ̀ máa ràn ẹ́ lọ́wọ́.
Àmín.
Wo, time ti lọ.
That's why I love you.
I love you too. Bí a wá sí mi. Bímpé, ibo ló lọ? Ibo ló gbà lọ? Mo fẹ́ mọ̀. For the past one hour tí ń pè ń sìn. Ibo ló wà?
Mi ò lọ síbi kankan, bí ìbáyìí náà ni mò ń bọ̀ straight.
Mi ò ń ṣe múgùn o, mi ò ń ṣe múgùn rárá. Ọlọ́run ẹlẹ́dàá lọ́nà ṣe torí pé mo nífẹ̀ẹ́ àbí ètò pé mo nífẹ̀ẹ́ kò ìyẹn ò lè tó bá ní kí n má nífẹ̀ẹ́ mọ́, kò ná mi ní kankan kí n gbàgbé ẹ. Oníkàlùkù àṣìwọ̀ ẹ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run ẹlẹ́dàá gbóbi ní ìtọ́lọ́jọ́ kù kílẹ̀ ṣú yìí, tí n bá sì pé obìnrin mẹ́ta àbí mẹ́rin pé mo fẹ́ rí wọn, wọ́n máa kọ̀ mí lára ń bíbà yín sìn. Má fèmí ṣàǹkó, àbí kí ni problem tó ní?
Ṣàǹkó, kí nìyẹn mean?
Òótọ́ ni, má fi mí ṣàǹkó. Tọ́jà pé tí tálejò bá wá wá tí ẹnìyẹn bá lọ tán, ẹ̀ wá dá ìyẹ́sì láàrin àwọn ọ̀rẹ́ yín pé ẹ ìkan láwọn lára àwọn alárùdálẹ̀ mi nìyẹn, tí ò bá rí mi kò lè sùn. I'm not the type. I cry mi ṣeré.
Ayọ̀. Má bínú. Ayọ̀lá, mi ò kí ń ṣọmọ bẹ́ẹ̀. Àbí torí bá ṣe pàdé ló ṣe fojú wo bóyá ọmọ bẹ́ẹ̀ ni mí? Ayọ̀lá, rántí o. Rántí nǹkan tí mo bẹ́ẹ̀ sọ nígbà tá a pàdé o.
Hello, Angel. Ẹ kálẹ́ o. Ẹ jọ, ṣé ẹ máa kí n join ní table yìí?
Ẹ fi àyè gbà mí.
Thank you very much. Ayọ̀lá Adigun lórúkọ tèmi. Kí lórúkọ tí máa?
Bímpé Àlàbí lórúkọ tèmi.
Bímpé Àlàbí. Bọ̀ wáyà tó yẹ jẹ́ pé ẹnìkan lẹ́lẹ́jọ́ kò sí báyìí.
Èmi ní kọ́kọ́ ni mo wá. Mo wá pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, ṣùgbọ́n náà ò fẹ́ ríyàn kan bẹ́yẹn.
Ó ẹ̀yin pẹ̀lú àwọn ọ̀rẹ́ ilẹ̀ jọ wá. Ẹ má bínú, ọ̀rẹ́ ń tẹ́jọ́ wá yẹn, ṣe ọkùnrin ní àbóbìnrin?
Obìnrin ni. Ṣé kò sí tẹ̀bẹ̀rẹ̀ question yẹn?
Inú mi dùn pé tẹ́ sọ pé obìnrin ni, torí tó bá yẹ pé ọkùnrin ni, màá gbé ńlẹ̀ ni, kò yé yín sìn. Anyway, omi lèmi mu. What can I offer you?
Ẹni kò fún mi Smirnoff.
Smirnoff. Hello baby. Smirnoff kan. Àti ẹ̀kọ́ bẹ̀rẹ̀ láti bí ẹ̀ lọ́nà.
Bó ṣe ń wò mí yẹn, mo ní HND mi lọ́wọ́. Mo wáṣẹ́ títí títí mi ò rí ni. Mo dẹ̀ ní grandmother. Mi ò ní ìyá mọ́. Èmi nìkan dẹ̀ ló bí. Kò sí olùrànlọ́wọ́ kankan níbi kan àfọlọ́hun. Ní ọjọ́ tá pàdé yẹn, mo tẹ̀lé àwọn ọ̀rẹ́ mi láti wá dá ọgbọ́n sí bí wọ́n ṣe ń dà. Ṣùgbọ́n Ọlọ́run tó máa ní mi ò ní bá wọn ní ìpinnu ẹ̀, ó jẹ́ pé pàdé ẹ̀ yẹn. Látijọ́ tí mo dẹ̀ ti pàdé ẹ̀, ló ti ń ṣe bí bàbá fún mi. Mi ò dẹ̀ ní ẹnikẹ́ni yàtọ̀ sí wọ. Kí ni mo tún fẹ́ máa wá kiri? Gbogbo bó ṣe ń pè mí yẹn, ọ̀dọ̀ granny ni mo wà. Ara wọn ò yá, mo lọ ṣètọ́jú wọn ni. Tó bá dàbí irọ́, mo lè pè wọ́n.
Bí wọ́n sẹ́.
Hello, grandma.
Ah, Adébímpé ọkọ mi, o ti délé, ṣé kò sáburú? O kú ìtọ́jú mi o, Ọlọ́run á tọ́jú ìwọ náà o. O ò ní kàgbà kó o ṣe.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ màá tún máa bá yín sọ̀rọ̀.
Kò burú, kò burú, máa ṣe jẹ́jẹ́ o.
Ẹ ṣé mà.
All right. All right. All right. Gba owó ilẹ̀ lọ. Anything tó bá fẹ́ rà, bí wọ́n ní restaurant tàbí bar, request, right? Wọ́n gbọ́dọ̀ jáde mi báyìí tí màá fi dé. Okay? Kó ṣe ọ̀sẹ̀ kan òkú nù tẹ́yẹ.
Mo ti gbọ́, mi ò jáde.
But Jídé, irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu náà? Torí nǹkan tó bá wá sí nǹkan ò yé mi o. Kí ló fẹ́ kí n ṣe o? Mò ń gbọ́ o.
Títí,
Sorry, mo ti realize mistake mi and mo ready láti ṣe àtúnṣe. Okay. Sorry, mo gbà pé mo ṣẹ̀, dáríjì mi. Sorry, nísìn I'm back to stay and it's for the better.
Kí ló sọ náà? Back to stay?
Yes.
For better indeed. Ah, mọ́mì, ẹ káàbọ̀ ma.
Ilé o.
Ẹ rà ma.
Ọlájídé.
Ẹ rà ma.
Kújọ́ mẹ́ta.
Àwa ni.
Àwọn fámìlì ńkọ́?
Ọba.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé dáadáa ni mo bá yín, mọ́mì?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé kò sí ò wọlé ni?
Ẹ mo ti dé pẹ́ díẹ̀ mà.
Kò burú o, ẹ ṣe jẹ́jẹ́ o.
Títí, báwo dẹ ni? Jẹ́ kí n gbé e jáde náà.
Ṣé ò kì í gbọ́ràn ni? Mo ní mi ò jáde, ṣé wàhálà wà ń bẹ ni? Jídé, yá wa máa lọ.
But Títí, I still love you. Try to understand.
Ó dáa o, mi ò love ẹ mọ́. Wá máa lọ sẹ́, wá máa lọ. Ṣé ò fẹ́ lọ ni? Kàn ṣó mọ́ra ẹlẹ́sẹ̀ ń gbà yẹn kó má lọ.
Títí lọlá, kí ló dé tó dọ̀ ọmọkùnrin yẹn lóhùn?
Ọmọkùnrin wo?
Ọlájídé ni.
Màmí, ṣe fẹ́ gbọ́? Kò sí nǹkan kan láàrin mi àti Jídé mọ́ o. Màmí, inú ẹ̀ wò mí nà ó. Mi ò ṣọmọ kékeré mọ́ o, mò ń dàgbà sí leléyìí o. Kéèyàn fi mí sílẹ̀ fún odidi ọdún 2, 2 good years là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó wá dé sí yìí, ṣó expect kí n máa gbọ̀n tẹ̀lé òun lẹ́yìn ni? Màmí, èmi ò ráyè títí ẹ̀ mọ́ o.
Títí lọlá, ọkọ mi, wo, ọmọkùnrin yẹn níṣẹ́ gidi lọ́wọ́. Ilé rẹ̀ ló ti jáde wá, ẹni rẹ̀ ló bí, á tọ́jú ẹ̀ dáadáa.
Ẹ̀ẹ́n, màámi, bó pẹ́ bóyá Gbénga náà níṣẹ́ gidi lọ́wọ́ o, àbẹ́yìn ti forí ẹ̀rùn mú ni.
Títí lọlá, ìran mẹ́ta ò gbọ́dọ̀ tò sí papọ̀. Ṣé kò yẹ kémi gan ti nísinmi ni? Ó yẹ kémi náà ti máa jẹun ọmọ.
Màámi, lóòótọ́ lẹ sọ, ó yẹ kí ẹ ti máa jẹun ọmọ, ṣùgbọ́n káyọ̀pọ̀dọ̀ Jídé lóúnjẹ wá wà kó di oúnjẹ ẹ̀ mú o, èmi ò ní fẹ́ mọ́ o. Tòótọ́ dẹ̀ ni mo sọ báyẹn, mi ò fẹ́ mọ́.
Ẹ káàárọ̀, mọ́mí.
Ọkọ mi, ṣe dáadáa ni?
Arúgbó wọn.
Ilẹ̀ ó máa pẹ́ kó tó jì.
Ẹ wo mọ́mí, mo decide láti sùn díẹ̀ níjàre. Wàhálà tá a ṣe lánàá yẹn ti pọ̀ jù.
Ìyá pẹ̀lẹ́. Kí wàá ní ara ẹ ti ṣe báyìí?
Ń gbé kan díẹ̀, but mo fẹ́ yà lọ́dọ̀ dókítà mi mẹ́rin sìn. Ẹ bèrè owó kan lánàá kàbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàárọ̀, bọ̀dá mi.
Báwo ni Gbénga?
Káàárọ̀.
Ṣé wọ́n kẹ́?
Ilẹ̀.
Ẹ káàárọ̀.
Báwo níbi tí wọ́n lọ lánàá?
Ẹ wo bọ̀dá mi, bákan náà ni. Mo ṣe ń wò pé ibi tí mo tún lọ lé ní kọ́kọ́ lọ́hún jẹ́ kí bẹ́ẹ̀ dáa ni o. Ó ti sú èmi.
Ada.
Ọlọ́run ṣe ètò dáa. Ẹ gbọ́.
Ó ṣe ọkọ.
Ẹ jẹ́ kí n tè máa lọ. Ó dalẹ́.
Ẹ ti ń jáde nìyẹn.
Àdàbọ̀ á sàn ẹ́ o.
Ó ti sú màmí, ibi ń pa mí.
Òrìṣẹ́. Ká ní pé látìgbà tó ti jáde yunifásitì ni ìwọ náà wáṣẹ kékeré kankan, ṣó mọ̀ pé ìbá ti sàn ju báyìí lọ fún wa?
Màmí, òótọ́ nìkan tẹ́ ẹ sọ. Àmọ́ àwọn ìjọba wa la rí bá wí. Bẹ́ẹ̀ ni, ẹ̀yẹn wò òkè òkun, wọ́n ní àwọn ọ̀mọ̀ràn, àwọn expert tó jẹ́ wípé wọ́n máa rán wọn jáde láti lọ ṣe research lórí pé òkè kí la lè kọ́ àwọn ọmọ wa tó wà ní yunifásitì, tó jẹ́ nígbà tí wọ́n bá jáde, wọ́n á lè wúlò fún economy wọn. Kì í ṣe pé o ṣe accountancy, accountancy náà ni, o ṣe business admin náà ni. Ìwọ tó bá ṣe law náà, the same thing, law náà ló máa fi ṣe. No, ẹ̀yin náà wò, láti 1914 tí Nàìjíríà ti wà, the same set of courses tá à ń ṣe òun náà la ṣe ń ṣe. Syllabus wo change. Tọ́mọdé máa wí, wọn á ní ó da lọ mú 5 years experience wá. Kódà àwọn míì ń béèrè 10 years experience. Ibo ní kí n ti rí? Mo ṣiṣẹ́ rí ni. Ah.
Bó ti wọn ti rí tó tí ẹ ò ní ṣòro ṣe.
Àmín.
Ọlọ́run á kọ́ wa àmọ́ ṣe. Ọlọ́run á bá wa ṣe é, á bá wa kó sáwọn tó ń tì wá nílùú yìí nínú ọrọ̀ ajé ìlú wa yìí á dà.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín.
Ilé ọkọ mi.
Ẹ ṣé.
Ó bọ̀, máa bẹ́ẹ̀ ṣe oúnjẹ tó fẹ́ jẹ. Ẹ gbà mí torí Ọlọ́run.
A ní ká rán ọmọ lọ léèwé kọ́mọ lè ṣoríire ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọmọ jáde tán kò ríṣẹ́ kọ́ ọ ní gbogbo ẹ̀bí jí abẹ́dí fọ́ọ̀tù. Ọlọ́run gbà mí o.
Ó ti wá kí bẹ́ẹ̀. Àwa ṣàwọn eléyìí. Àwa ṣàwọn eléyìí wọ́n bó bàjẹ́.
Ẹ̀gbọ́n, ta ló máa fún wa lówó?
Owó kí ni?
Owó mọ́tò ta fọ.
Ó já sí ni.
Pé kí ni?
Òkú ọ̀sán owó pósí.
Níbo? Ní ibi. Kò jọ.
Ọmọ fìyẹn lẹ̀. Ní sùúrù, wọn ní kò mẹ̀lẹ́mbẹ̀ kò sẹ́ńtì máa mọ́ Wo bí báyìí, àwọn olówó ta máa fún ẹ, ọmọ ayé là wà, ó ti yí ẹ.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Níbo? Níbi bí. Kò jọ. Ẹ fún mi lọ́wọ́ mọ́tò jà, mo fọ mọ́tò látàárọ̀, ẹ sọ fún pé kò ẹ máa yé.
No, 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 kí ló ń ṣe ẹ náà?
Kí ni?
Ṣo fẹ́ tọ́kú láàyè?
Nílẹ̀ yìí kò sówó tó jọ. Mo fọ mọ́tò
Aláyé, aláyé, kí ló dé?
Ó máa wọ́n ṣẹlẹ̀ ṣá, mọ́tò àfọ látàárọ̀. Mo wá pè wọ́n pàtó fọ mọ́tò tán, kọ́ fún mi lówó mọ́tò. Wọ́n láta sọ fáwọn olówó táwọn máa san.
Níbo? Ọmọ ayé dìbò.
Wo bí báyìí, Mr. Nanamu, ìwọ farabalẹ̀, ó ti yé ẹ. Nǹkan tá à ń try láti jẹ́ kó yé, try to know person, kò dáyàn mọ̀.
Ọ̀gá Adé, mo fẹ́ mú ẹ. Mo fẹ́ mú ẹ.
Kí ló ṣe yín tẹ̀ ń ṣe bí wèrè? Farabalẹ̀.
Pé kí ni?
Dákẹ́ ẹ.
Wàláì tó bá pè wá máa.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ fẹ́ jà.
Ẹdùn, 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 kí ló ń ṣe yín náà?
Tó bá pè wá ẹni pé lọ, wàláì.
Ẹdùn, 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 ẹ yá wèrè ni.
Ọ̀gbẹ́ni gbogbo sílẹ̀kùn.
Kí ló dúró dúró.
Ọ̀gá ọ̀dá ni ọ̀gbẹ́ni.
Tó bá pè wá ẹni pé lọ.
Ẹ fẹ́ ṣiṣẹ́ kú láyé yìí.
Kí ló dé báwọn?
Kò jọ.
Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀?
A fọ mọ́tò, ayẹ̀pọ̀n pàdé fọ mọ́tò tán. Ọjà ń lọ, ọjà ní kọ́ fún wa lówó mọ́tò tá a fọ̀, wọ́n ní òkú òun sanwó pósí.
Òkú ń sanwó pósí báwo? Sókun bí àbí pósí náà. Bọ̀ yẹn náà sọ pé ká má bá wọn jà náà, ṣe mọ̀ pé kọ́sítọ́mà yẹn náà jẹ́ ẹ̀ nídìí gbogbo yẹn. Kò yẹn sìn, wọ́n máa fún yín lówó yín. Ọ̀nkú, ẹ dá àwọn bọ́ọ̀sì yẹn lóhùn bí ó tẹ́ jó wọṣẹ fún wọn, ṣe mọ̀ pé wàhálà náà ṣe.
Ọ̀gá Adé, ọmọ ayé là wà o. Ibikíbi táwọn bá lè ti fọ mọ́tò, àwọn ò ń sanwó.
I see.
Ṣó yé yín?
Ṣé ní Emirates tẹ wà yìí náà?
A máa wá parí.
Bàbá olóyè, kọ̀tọ́ ń tà láti jẹ́ kó yé ẹ ni pé bá a ṣe wà yìí, ọmọ ayé ni wá, ń ta bá ṣe àṣegbé ni. Àwọn ò ní kọ́bọ̀ tá a máa san. Jẹ́ kó yá àwọn guys ẹ̀ kán mẹ̀lẹ́ ń bẹ̀ kọ́ dẹ̀ ṣe kí ni kọ́ sẹ́ńtì máa mọ́ kàn. Ó gbà bó dáhùn.
Kẹ kó sínú ráìkẹ́ di gàzá.
Ọ̀gá Adé.
Bọ́ síbi ọ̀gá ni mo lè ṣe àbúrò àbúrò.
Sparko! Wọ́n ti pa lórí o.
Sparko! Ẹ? Ẹ? Wọ́n ti kú. Yé! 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 Ah! Yé! Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́.
Ẹ wò, ẹ lọ wá police report wa ṣètìkà tó lè bá yín gbé sí mọ́ṣúárì.
Larry! Larry!
Èrò pọ̀ tó máa kú o.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́. Ẹgbẹ́ báyìí papọ̀ báyìí papọ̀. Ẹ má jà pẹ́, ẹ má jà pẹ́. Ẹ má jà pẹ́.
Mo mọ̀ yálà jẹ́ ẹni o. Mo mọ̀ jẹ́ o.
Hello. Hello, sir. Sir. Láàrin ni sir. Láàrin ti drop, sir.
What? Sparko. Láàrin ṣe kí ni?
Àjọṣeré jáde ni sir.
My God.
Ibẹ̀ ni wàhálà ti ṣẹlẹ̀, sir.
Mo dẹ̀ sọ fún, mo sọ fún Láńre, mo sọ fún tó.
A wà lọ hospital ni sir.
Hospital wo lẹ wà?
Hospital.
Onda. How come?
Bàbá, àwọn akáwọ́ sí ni. Àṣírí dàda àwọn akáwọ́ sí ni bàbá. Ní gbogbo wàhálà ìbẹ̀rẹ̀. Bàbá. Àti rí wọn.
Ọlọ́run mi ò ṣàánú mi, má jẹ́ àwọn ọmọ mi ó rárin rá o. Ayọ̀ọ́lá, Ayọ̀ọ́lá o. Hey. Gbẹ̀ngà, ò ń wò mí níran ni, má wò mí báyìí jọ.
Ẹ wo màmí, ó sú èmi náà o. Ẹ wò, ṣe rí ìròyìn tí mò ń gbọ́ nípa àjà yẹn? Ẹ wò, ó bà mí lẹ́rù gidi gan ni.
Hey! Ọlọ́run mi o.
Ẹ ní sùúrù.
Ọlọ́run mi o.
Ṣe rí àmọ̀ràn tèmi máa mú wá rè bí akémi fi ọgbọ́n lọ sí agbègbè yẹn, kí n lọ fọgbọ́n wo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Ah, ó yá.
Màámi, ẹ fira yín lọ́kàn balẹ̀. Tó bá di hey nísìn, ṣé màmá dùn yín màá tún máa dúra mi ni? Ẹ̀yin ẹ jókòó sílé, kémi fi ọgbọ́n lọ síbẹ̀ kí lọ wo nǹkan tó bá ń ṣẹlẹ̀.
Àjíjọ lọ.
Ìyá Gbénga, ẹ jókòó sílé o. Ẹ gbọ́, mò ń bọ̀.
Táyọ̀ọ́lá wá ṣe dáadáa tí mo ti ń jẹ wọn mọ́, máa ṣàánú mi, má má jábúrò ṣẹlẹ̀ sí i. Ọlọ́run mi ò, mò ń wù ẹ́, mò ń wù ẹ́.
Yà yà bàbá yìí o, kaná bá mi bí báyìí ni wàláhì kékan lọ́jẹ̀.
Títí, Títí.
Kí ni? Wo Gbénga, jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ ká fúnra wa láyè díẹ̀. Ẹ̀ tí mo dẹ̀ ń sọ yìí, mo ṣe nǹkan tó máa pẹ́ fúngbà díẹ̀ ni. Mi ṣe sọ fún mi pé mo ò ṣe mọ́.
Títí, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu náà. Títí, jọ̀ọ́, má ṣe báyìí fún mi.
Gbénga, kí n má ṣe báwo? Ká ní pé wọn náà mọ̀ nǹkan tí mò ń go through lé nítorí ẹ̀ ni, wọn náà máa pity mi now. Kí ni tẹ́gbọ́n tí wàá ṣẹlẹ̀ sí? Nígbà tí wọ́n fi petrol sínú náà ni lẹ́ni kí n má ṣe bẹ́ẹ̀ yẹn. Wo.
Títí, come to think of it, kí ni ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Fẹ́mi àti ẹ̀? Títí, you know I love you so much. Títí, mo nífẹ̀ẹ́, jọ̀ọ́, má fi mí lẹ̀ báyìí.
Gbénga, èmi náà nífẹ̀ẹ́ láti inú ọkàn mi. Ìdí nìyẹn tí mo ṣe ní pé ká fúnra wa láàyè. Jẹ́ kí èmi náà tẹ̀ ṣe fẹ́ nu mọ́mì for once. Wọ́n má bẹ̀ mí fún.
Títí, Títí.
My leader, mo ti ṣèwádìí ọmọkùnrin náà. Ayọ̀ọ́lá Àdìgún lórúkọ rẹ̀ ń jẹ́. Pàápàá jùlọ, òun ló ní car wash tó wà ní plantation. Wọn ló ṣòro kò gidi, alágbára ní o. Pàápàá jùlọ, òun náà ní àwọn ẹ̀mẹ̀wà tiẹ̀, kò sì tí ì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kankan.
Ayọ̀ọ́lá Àdìgún dẹ̀ ló ń jẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó wá ní ò tí ì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kankan, ṣé tí a bá bá a sọ̀rọ̀, yóò ṣe tiwa?
Yóò ṣe tiwa, my leader. Gbogbo ohun tó bá gbà láṣẹ fún. Ìrànlọ́wọ́ ń bẹ tí ó ṣe fún wa o. Ọmọkùnrin náà o, ẹni tó yẹ pé òun nìkan ṣoṣo ló lọ kojú Adéọ̀sùn láì sí alátìlẹ́yìn kankan fún. Tá a bá jẹ́ kó mọ̀ pé ìrànlọ́wọ́ àtàlẹ́ ṣe fóun lọ́jọ́ iwájú, yóò ṣe tiwa.
Ìyá, kí lórí sọ sí i?
Ẹ wò, tó bá jẹ́ pé bí ó ṣe rí gangan náà ṣe sọ yẹn, ẹ wo, mo fara mọ́.
Ó dáa, kò burú. Mr. Adelakun.
My leader.
Ìwọ gan ló máa ṣe iṣẹ́ yẹn.
Mo ṣe tán.
Nígbà tó ti mọ bí wọ́n ti júwe ibi tí wàá ti rí fún, wàá lọ, wàá rí i, wàá arrange meetings láàrin àwa pẹ̀lú ẹ̀. Ṣó ti yẹ báyìí sí?
Ẹhẹ́n, my leader, ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni. Kájọ da gbogbo ẹ̀rù, kájọ fi ṣe fire for fire.
Bẹ́ẹ̀ sẹ́yìn obìnrin, ìràwọ̀ lágbà.
Ohun Olúwa ló fòṣùpá jọba.
Ẹ ṣé gan.
Adébímpé.
Mami.
Ṣé o mọ̀ pé iye kan alábàáwọn ò ju mẹ́ta lọ?
Bẹ́ẹ̀ ni.
O ò sì lókè mi ò lẹ́yìn èmi tí ń jókòó yìí o.
Rárá.
Sórí gbogbo nǹkan tí n bá ti bí ẹ́, mo fẹ́ kó fún mi lésì. Má purọ́ fún mi o. Mo náà gbàdúrà kọ́ ọmọ tó bá bí purọ́ fún ẹ, àbí?
Bẹ́ẹ̀ ni.
Adébímpé, Adébímpé.
Mami.
O ti fẹ́ra kù.
Fẹ́ra kù? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọmọ tó ń jẹ́ fẹ́ra kù. Ojú ẹ̀ òun ló funfun yìí, wo ọwọ́ ẹ̀, òun ló funfun yẹn. O ti lóyún ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Lójú ẹ̀mí mi, táwa ni olóyún fún?
Ẹ lóòótọ́ màmí, mi ò lè parọ́ fún yín, mo lóyún. Mi ò dẹ̀ ní ọkùnrin kankan tí mò ń tẹ̀lé yàtọ̀ sí Ayọ̀ọ́lá.
Ayọ̀ọ́lá? Èwo ló ń jẹ́ Ayọ̀ọ́lá?
Ẹ màmí, ẹ mọ̀ Ayọ̀ọ́lá tá à ń sọ̀rọ̀ yìí gan, mi ò tí ì sọ fún pé mo lóyún.
Ah! Mo gbé, mo gbé, ẹgbà mi.
Àdúrà tí mò ń gbà báyìí ni pé kó má sọ pé òun ò fẹ́ oyún tí mo bá sọ fún un. Ẹ màmí, ẹ ṣáà mọ ọ̀rọ̀ àwọn ọkùnrin sí i.
Ẹ̀dá mi máa jẹ́ ń gbé kálọ̀ máa jẹ́ ń dáràn. Ẹ̀rù ń bẹ̀ láti sọ fún èmi mọ àwọn ọkùnrin tó wà ń ta, ìwọ obìnrin tó wà ń ta gan, ṣé ìtò ṣe ìṣódà ńgbà tó lóyún fún yàn tó sọ fún, ṣé èmi tó sọ fún yìí, ṣé mi mo fún ẹ lóyún? Ọlọ́run ò ní jẹ́ ó kọ̀ àgbà. Tètè lọ sọ fún. Ṣó gbọ́? Tètè pé kó sọ fún o. Adébímpé, mi ò máa mọ bí tí sùúrù yìí fẹ́ gbé ẹ dé o. Ọkọ mi, kíní kan mo tún fẹ́ sọ fún ẹ o, jọ̀wọ́ o, nítorí mi ò mọ àwọn ọ̀rẹ́ tẹ̀ ń bá rìn kiri o, tẹ̀ máa ń bára yín sọ̀rọ̀. Má ṣe oyún o. Ọ̀rọ̀ màmá mi tó bá mi sọ, mi ò gbàgbé o. Màmá mi jẹ́ kó yé mi pé tí obìnrin bá ti lóyún tó bá ṣẹ̀, kò ní rọ́mọ bímọ láyé ẹ̀. Ọ̀rọ̀ obìnrin náà wá dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Kí wá láǹfààní ẹni tó wá sáyé tí ò bímọ? Má ṣe oyún o, má ṣe oyún o. Wéré tó bá dẹ̀ ti ṣe tán, pé ọmọkùnrin kò sọ fún pé o lóyún. Bí mo ṣe ń bẹ́ ẹ sọ yìí, kíákíá ni, kì í ṣe kó jẹ́ kó pẹ́ jù o. Tètè lọ sọ fún o pé o lóyún o.
Jẹ́ pé tí mi bá tiẹ̀ sọ fún yín, ṣé wàá rò bí èmi gan fẹ́ ṣẹ́yún tẹ́lẹ̀ ni? Èmi ò gan ready àti ṣẹ́yún yìí.
Ṣé ọkọ mi, ṣé o jàre. Wá gbọ́, tó bá ti sọ fún un, tó bá wí kíá, ó jẹ́ kí n gbọ́. Ṣùgbọ́n ọkọ mi, jẹ́ ń gbọ́ o. Tètè sọ fún o, ó ti ń pẹ́ jù o, tètè sọ o.
Máa sọ fún un. Ẹ ṣé.
Ọkọ mi, aṣọ orí rẹ, ẹ ṣe orí. Nílé ayé yìí, o gbọ́dọ̀ pẹ́ jù.
Sparkle, ẹ disappoint me. Mi ò mọ̀rọ̀ pa fún yàn. Ẹ disappoint mi gidi. Mi ò mọ kí ni reason tí gbogbo yín ṣe láti tó báyìí. Tẹ máa náà ń tẹ̀lé mi lọ́tùn lósì, níwájú lẹ́yìn. Tẹ́ ẹ lè rí nǹkan kan ṣe. Bọ̀bọ̀ tó pa àbúrò mi Láre, ó sì wà lórílẹ̀ alàyè, ó dẹ̀ mí. Ẹ̀yin wá ní ẹlẹ́yàn mi nìyí.
Ṣé ní ọjọ́ tí a lọ sí car wash bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn gangan wà round. Even nǹkan pàápàá irinṣẹ́ bá bí bọ̀bọ̀ yẹn ò ṣe drop ní òye wa, bàbá, kò yé wa.
Ńgbà tẹ wá mọ̀ pé kò drop, kí ni the next thing fún yín láti ṣe? Ah, ẹ mọ̀ tó yẹ kẹ́ ṣe náà. Bí kì bá yẹ pé ẹ ti gbà bọ̀dẹ̀, ẹ ti gbà bọ̀dẹ̀, yes, of course, ẹ ti gbà bọ̀dẹ̀ fún mi.
Ah, olórí oko, láíláí a lè gbàbọ̀dẹ̀ fún yín. Níwájú yín, lẹ́yìn yín, tí yín làwa ń ṣe. Ọwọ́ mi lókèrè ó fún ní ẹni náà bá mi àgbàbọ̀dẹ̀ láíláí.
Tó bá rí bẹ́ẹ̀, tí kì í bá ṣe pé ẹ gbà bọ̀dẹ̀ ń tòótọ́, ibi tí bọ́ọ̀ yẹn tó rán Láńre àbúrò mi lọ, mo fẹ́ kóun náà débẹ̀.
Máa ṣe a ẹ̀yin guys ṣètìlí pé làbá ń bínú, làbá kẹ́dẹ́rẹ́ ẹ̀yọ́ ọba ní o, nítorí gbogbo ohun tí bàbá wí yẹn, àṣẹ ti gun o.
Ó ti lọ.
Ṣó ti yé yín?
Ó ti lọ nìyẹn.
Ayọ̀, mo tẹ̀ bẹ̀rẹ̀ nǹkan tí mo bá bọ̀ níbi tí mo lọ.
Níbo ni ẹ?
Hospital.
Hospital. Ah, ewu ń tèmi àti máa bèrè pé kí ló bá bọ̀ ń bẹ̀. Èmi rò pé tó bá kàn mí wà sọ fún mi ni. Àbọ̀.
Ó kàn ẹ́ o.
Kí ni kan náà?
Àyẹ̀wò tó ṣe fún mi wọ́n pé mo ti lóyún.
Oyún? Ṣé bí wọ́n ṣe lóyún yẹn ni? Ó bá oyún.
Ayọ̀, ọ̀rọ̀ mi ò lé sí ni.
Ó lé sí i. Èmi ò ní ò lé sí i. Ọ̀rọ̀ oyún náà lè ló sọ bí ìgbà tọmọdé méjì bára wọn ṣeré yẹn. Down. Anyway, èmi ti gbọ́ nǹkan tó wí. Ìyẹn kì í ṣọ̀rọ̀ sí ara tọ̀. Tó bá yẹ àmọ́ sọ, ok? Mo fagbọ́dọ̀ dún yẹn sí. Hello. Ẹ kálẹ́ o. Sir? Honorable Kenneth. Okay. Oh, alága ẹgbẹ́ ìràwọ̀. Alright, sir. Yà kí ni mo lè ṣe fún yín, sir? Lálẹ́ yìí.
Yes, sir. I'll be there, sir. I'll be there. That's a promise. Okay, sir. My God.
Níbo ló ń lọ?
Tí mo ń lọ bí ti bá o. You see, ara àgbọ̀tà sọ ń sìn ní àti kò falẹ̀ ifá ti ń ṣe. Ṣé nítorí pé wọ́n dẹ̀ sọ fún ẹ pé o lóyún, ìyẹn ló ti fa pé ká máa dó tẹ̀lé ra wa lọ́rùn báyìí? Look at sunrun tiẹ̀ jẹ́jẹ́, my friend. Okay?
Òun jáde ló ń sìn, tó bá lọ, ìgbà wo ló fẹ́ padà wá?
Ìyẹn ò kán ẹ̀. Ìwọ sunrun tiẹ̀ síbi tó wà yìí. Tí n bá padà débi lálẹ́ ìdí, tí n bá padà débi ní alẹ́ yìí, tó bá lọ́la máa ríra wa, right?
Ayọ̀ọ́lá Àdìgún, inú mi dùn kó jẹ́ mi o, mo náà rọmọ jẹ́. Orúkọ mi ni Olóyè Oyinadé Ọláwálé, alága ẹgbẹ́ òṣèlú Ìràwọ̀ Làgbà ní gbogbo ilẹ̀.
Okay, sir.
A ti gbọ́ ìròyìn ẹ dáadáa lọ́pọ̀lọpọ̀. A gbọ́ pé akíkanjú ọmọ ni ẹ́. Ìròyìn tó jẹ́ pé ó ń dùn mọ́ wa nínú. Kódà bí tá a gbọ́rọ̀ ẹ dé, a gbọ́ pé àwọn òṣèlú alátakò wa wọ́n ti wá bọ̀ ń bàjẹ́ ibi tó ti ń wá ṣe òjò ẹ̀ jẹ́. Gbogbo nǹkan tí wọ́n lè bàjẹ́ àbí tó lè ṣòfò ń bẹ̀, Ọlọ́run á fòfò rẹ̀ mi.
Àmín.
Ẹgbẹ́ Ìràwọ̀ Làgbà wọ́n wá ní ká bá ẹ sọ̀rọ̀ bóyá o lè darapọ̀ pẹ̀lú wa. Èyí tí ó bá yẹ pé tó bá darapọ̀ pẹ̀lú wa, wọ́n á fi ẹ́ ṣe olórí àwọn aláàbò, that is security leader. You know what I mean? Tí wọ́n bá sọ pé security leader, ìka sọ pé fún nìyẹn.
Ẹ ṣe, alàgbà. Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ni mo gbọ́. Nítorí tí n bá sọ fún yín pé kò yé mi, irọ́ ni mo pa.
Ẹ ṣe.
Ó yé mi dáadáa. Akẹ́ni tó sọ fún yín pé mo gbọ́, mo dẹ̀ gbà sá. Àwọn conditions kan wà tí a ní láti jọ ṣàlàyé fúnra wa.
Ó yá, ó yá, ó yá, go ahead.
Pé kí n máa Ẹ sà, ẹ ṣe.
Mo ń gbọ́.
Nígbèsí ayé mi dá sà, kíní kan wà tó ṣe pàtàkì jù, owó ni. Owó ṣe kókó gan-an ni o. Owó ṣe kókó gan-an.
Yes.
Ẹ sà, ó ṣe kókó gan-an o. Níbi tí èèyàn bá ti fowó bára ẹni lò, kò yẹ yín, kì í fi bẹ́ẹ̀ sí pé à ń gbẹ̀yìn bẹbọ jẹ́ àbí à ń dára ẹni, kì í fi bẹ́ẹ̀ wáyé. Ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe ń wò mí sà, ẹnìkan kì í jẹ́ àwádé o. Èèyàn ló wà lẹ́yìn dòdò, dòdò kan ò dá wà rárá. Kì í ṣe èmi nìkan ni mo dá wà. Lára àwọn boys tó ń bá mi ṣẹ́ ni, wọ́n dẹ̀ tún pọ̀ bẹ́ẹ̀. In fact, àmọ́ nǹkan tẹ́ pé wá fún èmi nìkan kọ́ ni mo wá bí, àwọn kan wà níta bẹ́ẹ̀. Ó ti yé yín sìn. Lẹ́yìn ìgbà náà, a máa wá àwọn tí a jọ fojú jọra wa, à á recruit more people. Láwọn tó yẹ pé tá a bá sọ̀rọ̀, ahọ́n tá a bá fi bá wọn sọ̀rọ̀ náà máa tẹ̀lé. Ó ti yé yín. Gbogbo ohun tí mo sọ kì í ṣe ẹnu lásán la máa fi sọ. Pẹ̀lú owó ni. Ṣẹ́rí tí yẹn bá ti wà, kò sí wàhálà kankan. Àkọ́kọ́ nìyẹn sà. Ṣé wàá rí ẹlẹ́ẹ̀kejì sà? Irinṣẹ́.
Irinṣẹ́.
Yes. Irinṣẹ́ ó ṣe pàtàkì gan o. Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo mí bá irinṣẹ́ sà, ó ṣeéṣe kó má ti yé yín dáadáa. Ṣé tí ogun bá dé ojú ọ̀gbagadè gan, kò yé yín, Ṣé ní à ń yọ kóńdó àbígbà náà la lọ fa gùdán yọ tá à ń làgò mọ́lẹ̀ ju bíríkì iṣu yẹn kọ́ sá o. Bí kékeré ṣe wà bẹ́ẹ̀ náà ni ńlá wà. Ẹ ti understand? So irú àwọn oníṣẹ́ tèmi sọ ní gangan nìyẹn. Ó ti yẹ yín sìn.
Yes, ọ̀rẹ́ yé mi.
Ìyẹn ó di kejì báyẹn. Ṣe ní gbogbo ẹ má dé àwọn nǹkan tí ò gbọdọ̀ jẹ́ wá ń yà nìyẹn. Tá a bá ti ní gbogbo irú nǹkan báyẹn, ẹ wò, kò sí nǹkan tó ń bọ̀ lókè tí lè ní gbàdúró. Ajá ò ní kò ní dùbò ẹkùn abẹ́mọ̀, ìyẹn dúró bẹ́ẹ̀ nìyẹn. Màá fẹ́ kẹ́ ṣe náà fún wa. Ẹlẹ́ẹ̀kẹta, kò yín èmi fúnra mi màá wá ní the assistance ní rí àbí kan. Mo ní àbúrò kan over 4 years now.
4 years.
Tó jáde university. Bàbá, tá a bá ní èèyàn pín CV káàkiri, á ti pín over 1,000. Kò rí bí kankan tó ń gbà lọ. Mo fẹ́ kẹ́ bá mi fix it up to the next place. That's what I want.
Ayọ̀ Aládìgún.
Bàbá.
Ọ̀rẹ́ yé mi gan.
Yes, sir.
Sórí àti owó àti irinṣẹ́ àti àwọn kan míì tí ó jẹ́ ẹ̀tọ́ ẹ̀, mo fi ń dẹ́ ẹ lójú pé gbogbo ẹ̀ la máa ṣe fún ẹ.
No problem, sir.
Ṣé wàá rí ti àbúrò ẹ̀ tó ní òrìṣẹ́ fọ́dún 4 yẹn, ó ti ríṣẹ́ already. Tí wàá kàn ṣe fún mi ni pé jẹ́ kí n rí sí fẹ́, jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ fi bẹ̀ yẹn bẹ̀rẹ̀ kó mọ nǹkan tá a lè dá lára.
No problem, sir.
So get that sìn.
Thank you, sir.
Gbogbo ẹlẹgbẹ́ra wò ó ṣe pátápátá, ìyà ò tún jẹ́ anybody mọ́, àwọn aṣẹ́yìn ò sí mọ́.
Okay, sir.
Tó bá ṣáà ti gba tó bá fẹ́ condition, gbogbo ẹ̀ la máa ṣe.
Tẹ́ bá ti ṣe yẹn fún mi o, ẹ jẹ́ ká Ẹ jẹ́ àfikà gbèsè tó kù.
Gbogbo ẹ̀ la máa ṣe. Adigun.
Ẹ àbá.
Ọmọlúwàbí.
Mami, mami, kí ló dé ẹ wọlé sùn ni?
Ìwọ náà ni mo retí. Ó wá go ọwọ́ ẹ ní pélé ti ṣù.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú pé mi ò sọ fún yín. Ẹ ṣe ìpàdé àwọn olóṣèlú kan ni mo ti ń bọ̀. Ẹ wọ́n ti ń pè mí tipẹ́tipẹ́ pé kí n wá, kí n wá, kí n wá darapọ̀ mọ́ àwọn. Ṣùgbọ́n mò ń lọ́tìkọ̀, mò ń lọ́tìkọ̀. Lé ní mo kàn tiẹ̀ dé wá rò ní pé à jẹ́ súnmọ́ àfin kí n jẹ́ gbọ́ nǹkan tó ń fẹ́ sọ. Ṣó ti ń sìn?
Olóṣèlú.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó ti wá darapọ̀ mọ́ wọn báyìí.
Màámi, kò sí nǹkan mo ti darapọ̀ mọ́ wọn. Ẹ mọ̀ ohun tó jẹ́ kí n pẹ́ gan ni pé ẹ mọ̀ pé òróró náà máa ń ṣèpàdé wọn. Ṣó ti yé yín sìn? Mo dẹ̀ ti débẹ̀, àwọn ti sọ nǹkan tó ń fẹ́ fún mi, èmi náà ti sọ nǹkan tèmi náà fẹ́ fún wọn. Ó ti yé yín sìn? Kò sí wàhálà kankan.
Ẹ̀rù wọn máa ń bà mí. Ṣe pẹ̀lẹ́ o, Ayọ̀ọ́lá.
Màámi, kò sí wàhálà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọ́wọ́ ẹ o.
No problem. Ṣe gbọ́? Àwọn àrẹ kò sí wàhálà. Ọwọ́ tó bá ṣẹ́gun sí ló ń jọ bẹ́ẹ̀. Kò ní sí lábúrú lágbó ọlọ́mọ mi. Ó yẹ ní dẹ́dẹ́dẹ́, jẹ́ ká wọlé sùn. Ó yá. Ẹ pẹ̀lẹ́.
Jókòó jókòó ti sùn.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ọmọ ayọ̀ lásán.
Àmín, àmín, àmín.
Á jíire.
Àmín.
Grandma, Ayọ̀lá tí mò ń sọ fún yín.
Bàbá mi, gbogbo ilé ńkọ́? Ǹdẹ ǹdẹ, jókòó, mo yọ̀ǹda, mo yọ̀ǹda. Ilé ọkọ mi, ó ṣe òkú àjò mi. Ah, ọmọ mi ròyìn o, bíbí ròyìn, ó ròyìn gbogbo ohun tó ń ṣe léwu lórí àdúrà á gbà, gbogbo ibi tó bá náwó lé bá a máa yọrí sí rere. Ó ṣe bàbá mi. Ah, lẹ́dẹ̀ wá yọ sí mi wúrẹ́ báyìí.
Ìgbà tó ti ní òun fẹ́ yọjú sí yín, tí mo dẹ̀ mọ̀ ó kù síbi tẹ́ ẹ lọ, mo ṣe ní ká máa bọ̀.
Ẹ ó dà bẹ́ẹ̀, ó dà. Adébímpé.
Ẹ ti bí a ti yanjú ẹ. Ẹ Ayọ̀lá, títorí mi ló ń sọ̀rọ̀. Mo mọ̀ pé mo sọ fún ẹ pé àwọn náà fúnra pé mo lóyún.
Mọ́mi, kò sí wàhálà ń bẹ̀. Gbogbo everything pátápátá ni mo mọ̀ sí tí mo dẹ̀ fẹ́ fi dá ẹ lójú pé èmi ni ọkọ tó ń fẹ́.
Ìdí nìyẹn tó jẹ́ kí mi náà máa bá bọ̀ níbí báyìí, torí pé látìgbà tí èmi pẹ̀lẹ́ jọ ń bára wa káàkiri, kò ṣẹ̀ṣẹ̀ gbé. So ìyẹn fi dá mi lójú pé ìwọ̀n tó wà náà tèmi ni. Ó ti yẹn sìn. Ẹ kàn máa ṣe kankan fún mi. Ọkọ lásán lèmi, ṣùgbọ́n ṣe mọ̀ pé ìmí kan ló ṣe èmi náà. Tí n bá délé, máa sọ fún màmá mi, àwọn náà wá yọjú sí ẹjọ́ fẹ́kun lókun gẹ́gẹ́ bí àgbàlagbà ságbàlagbà. Ṣùgbọ́n ẹ bá wa ṣe sọ sí Ọlọ́run bá ẹ bá gbà bẹ́ẹ̀, ẹ kàn bá mi yọ̀ǹda ẹ̀ láti bọ̀ kọjá sọ́dọ̀ màmá mi. Ó ti sọ̀rọ̀ àti wọ́n á lè fún ní ìtọ́jú tí ó péye. Ìyàwó mi dẹ́ lè tọ́jú ẹ̀ bíbá ẹ̀ mọ́ mi o. Ṣé gbọ́ wa, ẹ má bínú.
Ah, Olúwa ṣeun, mo dúpẹ́. O ṣé bàbá mi, o ṣeun. Sórí ọ̀rọ̀ tí mo tiẹ̀ gbọ́ lẹ́nu ẹ̀, ó fi hàn mí pé ilé rere ló ti jáde. Ẹ àwọn èèyàn rere ló dẹ̀ bí ẹ. Ṣé wàá rí ọgbọ́n náà tó fi ń tò láti lè kò ní bàjẹ́? Ṣé ọkọ mi. Kò sí ní tèmi náà ń ṣe. Ńgbàkigbà tó bá ti fẹ́ yọjú sí mi, kó máa bọ̀, mo wà nílé. Ṣùgbọ́n ọkọ mi, ẹ rúre, ẹ sọ̀rẹ́, ẹ̀yin mi ni máa fi gbọ́mọ yín pọ̀. Ẹ ń jọ nǹkan ẹ̀yẹ yín wọ̀n ní wá mi tì àní wá àwọn èèyàn tìyẹn náà tì.
Ẹ ṣé gan.
O ṣé ọkọ mi.
Ẹ ṣé gan. Ẹ ṣé, yes ma. Ẹ ṣé gan. Ẹ pẹ́ fún ọmọ, ọjọ́ yẹn á dalẹ̀ lágbára Ọlọ́run wa. Yes ma. Mi lè dúró, mo ń lọ mi kan ṣẹ́gun wa, mo kàn sí opportunity pé kí n sáré wá ìjọ ṣẹ́gun ẹ jẹ́ tí màá lọ wọ́n. Ẹ wo, ẹ má bínú. Ẹ ò ní ẹ bá fẹ́lẹ́ ra kan. Àmì màmá oúnjẹ ọmọ náà ẹ jẹ́ pẹ́ ní agbára Ọlọ́run. Àmì, àmì.
Tó bá wá kọsẹ̀ là, owó ló máa fi O ṣé.
Mo ń ṣe àlá. Ẹ ṣé wa.
O ṣeun o, o ṣé o. Pẹ́sẹ̀ wo, pẹ́sẹ̀ wo, pẹ́sẹ̀ wo, pẹ́sẹ̀ wo.
No problem. Wọn náà ṣáà mọ̀.
Ok, ẹ ó dà ẹ ok.
Kò sí problem, kò sí problem.
Ok.
Ah, máa pè padà, máa pè padà jọ. Ẹ̀gbọ́n, CV náà ni.
Anyway, wọ́n àdúrà nìkan náà máa fi báàkẹ́. Nǹkan sọ tó dáa fàdúrà, ohun tí ó dẹ̀ dáná, àdúrà náà ló fẹ́. Ṣó ti ẹ̀ sìn? Mo ti bá nǹkan sọ̀rọ̀ tẹ́tẹ́lẹ̀ rí. Mo sọ mo náà búrò mi kan wáṣẹ́. Ṣó ti àwọn ni mo fẹ́ kó lọ fún báyìí? O ti gbọ́?
Àmì o, àmọ́ ẹ̀gbọ́n, kọ́lọ́n má jẹ́ ká sọ̀rọ̀ ìtinú ni o. Ẹ wò, tó bá níyàn pín CV láyé yìí, ẹ̀yin náà mọ̀, mo ti pín dẹ́dẹ́ nu CV yìí.
Anyway, bó ṣe máa rí nìyẹn. Ó ti yẹn sìn, bó ṣe máa rí nìyẹn. Ẹ̀dá tó rin straight way láyé yóò wọ́pọ̀. Kí ni mo fún ẹ? Ẹlòmíràn rìn wọ́lọ́ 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 kó tó jójó nà. Ó ti yẹn sìn. Á dẹ̀ bí àwọn ẹlòmíì báyìí gbàm báyìí, wọn ò mọ ìyà tán fi kú láyé wọn. Ṣé o bá mi yẹ? Eléyìí tèmi mú lọ yìí dáadáa ló wà nínú abido máa bọ́ sí ni. Gbà bẹ́ẹ̀. Kò náà ní ànínú. Wo àárọ̀ lọ́jà jọ, my friend.
Okay.
Yes, ẹ máa wọlé bọ̀ o. Láti bò ó?
Honourable Dixon. Ṣé mo pè correct?
Lágbára Ọlọ́run.
Ẹ̀yin ni akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú ewé ńlá.
Ah, tí ò ní padà rú wẹ́wẹ́ láéláé.
Àmín bàbá, àmín bàbá. Nǹkan tá a wá rí yẹn fún kò pọ̀.
Jókòó, má ṣe mi lápá iṣẹ́ àjókòó sórí àárín iṣẹ́ àgangan.
I'm okay like this, bàbá. Mo wà okay báyìí. Ẹ wo bàbá, a ní nǹkan mìíràn tá a bá yẹn sọ. Mo kàn fẹ́ kẹ́ rọra dìde bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ tẹ̀lé wa.
Kí ló dé? Àkọ́bí Ọ̀rúnmìlà ni ẹni ó faṣẹ́ sẹ́nu ni tẹ̀lé ń lọ́ọ́ bo. Kí ló máa ń ṣẹ̀yìn ọmọ ọ̀sìn yìí? Ibo ní kí n tẹ̀lé ẹ gbà lọ? Jókòó sáàrin méjì àárín iṣẹ́ àjàre tó bá fẹ́ sọ̀rọ̀.
Àní kẹ́ tẹ̀lé wa. Honourable.
Irú rubbish ò lélẹ́yìn nínú ilé mi.
Honourable. Ẹ pẹ́ ní tẹ́fẹ́ pé.
Ẹ network ti sá lọ, service gan ti kò dúró mọ́.
Kò sí network lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ dúró, kí ló máa ń ṣe ẹ̀yin àgbàlagbà yìí náà? Agídí tẹ́ ẹ lò láti kékeré títí títí, ẹ tún dàgbà bẹ́ẹ̀ fẹ́ jáwọ́. Ṣọ́dá kí n gbé gbàjúlẹ̀ yín.
Inú burúkú ò ní bí ẹ, ṣáà ṣe sùúrù. Ẹ jẹ́ àmà lọ́bi kíbi tẹ bá ti ló yá.
Ẹ dìde bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ó ti yá, ó ti yá, ó ti yá.
Ẹ ń lè ṣó. Spa. Okay.
Àbúrò mi lówó lọ́wọ́.
Ṣé mi bèrè owó lọ́wọ́ yín ni?
Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́?
Bí ẹ máa ẹ fara yín balẹ̀, ẹ gbọ́. Easy man, ẹ gbọ́. Ẹ jẹ́ ra move báyìí, ẹ jẹ́ ká lọ.
Ẹ dákun, níbo?
Mo ní kẹ́ ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká lọ, abẹ́ fẹ́ waste life ara yín ni.
No, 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 no.
Kọ́ máa jẹ́ ká lọ, ẹ̀yin tẹ́ fẹ́ dà lóru yìí. Ẹ jẹ́ ní sójà rẹ.
Ọ̀gá wọn dẹ̀ wá nice.
Come on, my friend.
Yé yé ah yé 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 ah daddy, ẹ gbà mí, ah yé, ẹ gbà mí, daddy, yé.
Kí ló lóde? Ọ̀kẹ́ alówó ńlé wọ́n ti mú àwọn wo? Oh my God! Ah!
Kí ló dé, ọba?
Kí ni òní dé? Kí ni òní dé? Ẹ wò wọ́n, ara ẹ̀yìn tá à ń wí náà nì. Ẹ wò bó ṣe lanú lẹ̀. Ah! Ìjọ wo síjọ́ wo náà yìí kidnap party secretary? Ká ẹ pé orí tiyín pé ẹ mọ tẹ́ ń ṣe ni. Ká yẹ pé ìjọ tí mo ti ní kẹ́ lọ mú ọmọ Ayọ̀lá tó pa àbúrò mi yẹn, tẹ́ bá ti ṣe bí mo ṣe ní ẹ ṣe, ṣé lè bàbá ṣẹlẹ̀? Eléyìí ò ní ṣẹlẹ̀. Àní ẹ ṣe àti ẹ̀wà mọ́lájú orí owó tá à ń san fún yín, à ń sanwó ẹ̀mí fún yín. Ẹ jókòó bọ́ọ̀yọ̀ síbí, kẹ́ jẹun, kẹ́ mu, kẹ́ ṣe anything, àbí kẹ́ jókòó kẹ́ máa ṣọ̀rọ̀ àjà àbájá bàbájà. Ẹ wo, èmi ò gbọ́n yẹn mú o, èmi ò kó yẹn jẹ́ o. Kẹ́ lọ dárọ̀ sí wa lọ́rùn láwí.
Olórí oko.
Ẹ shut up! Olórí oko wèrè wo ló ń pè? Ẹ̀yin ọ̀dẹ̀ òpònú ayírádà yìí. Bẹ́yìn ò bá yòpònú, ìjọ wo lẹ lóde tẹ́gbẹ́ tẹ sọ fún mi pé ẹ drop èèyàn mẹ́ta àbẹ́yàn mẹ́rin rí, àfi kẹ́dẹ́kẹ́ ní ẹ ṣá wọn, ẹ gún wọn? Ṣé yẹn la fẹ́ jẹ ni? Ẹ̀yin alágbára mámèrò, ẹ̀yin tẹ wà ní right party, tẹ wà ní party tó lẹ́nu, party tó wà ní gọ́ọ̀mẹ̀ntì tó ń ṣèjọba lọ́wọ́, ta ló yẹ kó dáràn kó máa dáràn sí wa lọ́rùn lọ bí òun ṣe yìí? Àbí ìjọ wo lẹ lọ tẹ dé rí tẹ sọ fún mi pé ẹ ṣèyàn léṣe tí mo sá padà? Èmi ò sínú party leader tó jẹ́ pé àmàrán ọmọọṣẹ́ máa lọ sùn sílé. Ẹ mórí kìmí ni òrọ́ ọmọọṣẹ́ fàyà tílé mi. Ẹ joyè alágbára mámèrò, àkànsanwó fún yín, àkànsanwó fún yín, àmọ́ lájorí owó tá à ń san. Mo dẹ̀ sọ fún yín jọ yẹn, mo sọ fún yín tó irú bọ́ọ̀yà Ayọ̀lá yẹn ń sìn káyọ̀pẹ́ ti ṣe bí mo ṣe ní ẹṣẹ́ ní eléyìí ò ní ṣẹlẹ̀. I am very sure pé ó wà láàrin àwọn tí wọ́n ń dà wárú, tó ń dà wárú. Ẹ kàn jókòó bọ́ọ̀yọ̀ síbẹ̀ ṣá. In fact, ẹ ti mú mi ronú, ẹ ti ń jẹ́ kí n máa mọ̀ pé life mi gangan safe. Ẹ wẹ̀yìn security tàgbẹ́kẹ̀lé, ẹ̀yin náà ni wọ́n ń yọ ní kọ̀ọ̀kan náà ń yọ ní kọ̀ọ̀kan yìí. Màá wá wọ̀rọ̀ kọ̀ọ̀fi ṣàdá, màá wá security mi.
Ṣẹ́ra ayé yín lòdì, ṣẹ́rí ayé yín lòdì. Mò ń já yín sí i pé yọ ọba ní làbà, ó dàbẹ́ pé kò fẹ́ yé yín.
Ló máa ṣe Ibrahim.
Òṣìwò ni gbogbo eléyìí gan pàápàá? Kí nìkan tẹ́ wá ń wà báyìí gan? Ṣé ojú yín fọ́ ni ẹ rí pé mo fẹ́ wọnú ilé ni? Àbẹ́ẹ̀ni.
Kí la tí wàá báyà mọ nǹkan tó ṣe mọ́tò wa ni àbẹ́ ariwo de à ń palẹ̀ wa lórí.
Kí ni bá ṣe mọ́tò yín? Ẹ ẹ̀ gbé mọ́tò yín kẹ́kọ̀ọ́ lọ́nà fún kẹ́ kiri wọlé.
Madam, ara take it easy o. Ẹ ti gbọ́. Ẹ take it, ẹ súnmọ́ mi bí abẹ́ ṣe fẹ́ fẹ́ mi ara yín ṣòfò ni.
Irọ́ mi, ẹ wo.
Mi ò ní gbogbo ṣìtẹ́ ìyọ, my friend.
Ẹ mọ̀ owó tí mo ní ó wà nínú mọ́tò, ẹ wo mi ìpaná mọ́tò yìí.
Ok, ẹ tọ́jú àwọn ọmọ yẹn rè náà. Ẹ máa tẹ̀lé wá ń sìn àfẹ́ bá yín ṣèpàdé.
Ẹgbẹ́ òṣèlú wo lẹ́yìn?
Kí ni problem tiẹ̀? Mo dá nípàdé pẹ̀lú ẹ, let's go, my move, my friend.
Mi ìmọ̀ pé yìí.
Okay. Okay, ẹ ṣú ara yín. Ẹ ṣú ara yín. Ẹ̀yin gbogbo ẹ̀yin báwo? So ẹ̀yin
Ayé ìdáyé òní so bàbá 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 òkè ẹ ṣe yìí ayé ìdáyé òní. Níbo ni bàbá yẹ? Ṣé bí wọn lórí wọn? Bàbá yẹ.
Masia! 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 Oh! Ah! Ah! Yeah! Yeah! Masia, oya!